Ẹ̀bùn pàtàkì fún yín. Fún ẹnikẹ́ni tí ó bá gba ìbéèrè mi yìí, 50 náírà ni mo ní fún yín. Ẹ̀yin náà rí i pé owó yẹn gbé pẹ́ẹ́lí, owó ńlá ni. Fún ìwọ tó bá ti yanrantí, wàá gba ẹ̀bùn ẹ. 50 náírà, owó ńlá ni lóde òní o. Èmi ni ìyá Yorùbá tó yanrantí. Àlọ́ àpamọ̀ ni mo mú wá fún yín lónìí. Àlọ́ o, àlọ́. Pẹ̀tẹ́ ń lọ, pẹ̀tẹ́ ń bọ̀, kí ni o? Ìyẹn àkọ́kọ́. Ìkejì, gbogbo igi ló ń wọ́wé, sápátì kò wọ́ ewé o, kí ni o? Ẹlẹ́ẹ̀kẹta, àlọ́ o, àlọ́. Ẹyẹ fúrú fo igba igi, kí ni o? Ìkẹrin, iná kúkúrú mọ ọtí pọn àmọ́ kò mọ̀ ń tà, kí ni o? Àlọ́ o, a ní kó yá iná, ó yá iná. A ní kó yá òrùn, ó yá òrùn. Ṣùgbọ́n a ní kó wá wẹ̀, ó ní ikú dé o. Kí ni o? Ẹ rí ìbéèrè márààrún yìí tí ẹ bá ti gbà gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ẹ máa gba ẹ̀bùn pàtàkì. Èmi ni ìyá Yorùbá tó yanrantí.